Bọ́lá Ahmed Tinubu àti Alhaji Atiku Abubakar àti Peter Obi, olóṣèlú làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n jọ gbọ́n ọgbọ́n òṣèlú ni. Ẹni ọgbọ́n rẹ̀ borí lọ́tẹ̀ yìí ńlọ́wọ́lé o.
Ẹ kú dédé wò ní gbogbo tí ẹ ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò mí àti gbọ́ mi. Ìkànnì Dry TV náà ni móhùnmáwòrán orí ẹ̀rọ ayélukára òun náà ni ẹ̀ ń wò tí ẹ̀ sì ń gbọ́. Ẹ ra.
Yes, sir.
Ẹ bá wa dárúkọ yín fáwọn àtọ́.
Orúkọ mi ni Timothy Adéoyè Adeleke.
Nípa ètò ìdìbò ààrẹ èyí tí a ṣe ní ọjọ́ Àbámẹ́ta ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tí a wà yìí, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ti ṣe ìlérí rẹ̀, a dìbò. Ṣùgbọ́n lẹ́yìn ìdìbò, oríṣiríṣi nǹkan ní súyọ. Ìbò ò lọ bó ti yẹ kó lọ láwọn ibì kan o, ìbò lọ bó ti yẹ kó lọ láwọn ibì kan o. Èyí wá mú kí àríyànjiyàn wà láti wò pé tó àwọn èèyàn láti ní nǹkan kan nú. So kí ni ojú tí ẹ̀yin fi wo ètò ìdìbò ààrẹ tá a ṣe ní ọjọ́ Sátidé?
Ètò ìdìbò ààrẹ tí a dì lọ, ẹgbẹ́ báwọn aláṣẹ wa ṣe wí, it is free, it is fair, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ yóò ṣe mọ̀ ọ́n nítorí ò ní mì ọ́ láwọn ààyè kan náà.
Ẹ já kíyèsí àwọn ààyè.
Àwọn ààyè yẹn bẹ̀rẹ̀ látòrí ẹ̀rọ BVAS eléyìí tí àjọ elétò ìdìbò introduce. Well, pardon me for this, let me say BVAS is a pure device of corruption. Ibà.
Lọ́nà wo?
Ọ̀nà àkọ́kọ́ ni wípé tí wọ́n ní àfi BVAS ṣe, wọn ìyá rí fi ṣe. Èjì ni wípé BVAS gan affect turnout àwọn èèyàn. Bí àpẹẹrẹ, nípínlẹ̀ Èkìtì, over 900 people ló register, 300 and something ló dìbò. Báyìí náà kọ́ làwọn èèyàn jáde, BVAS ò rí káàdì wọn. Ìbéèrè mi wá ni pé company tó wá gbowó nǹkan tá a lò tí ò ṣiṣẹ́, iṣẹ́ kí ló ṣe tó gbowó rẹ̀? In tí Professor Mahmood sọ ni pé tá a bá lo BVAS, there will be electronic transmission of results. Ṣé a lò ṣé bẹ́ẹ̀ lórí? Rárá, padà sí analogue náà ni ìwí tá à ń retí commissioner from one state from another. So BVAS yẹn kò ṣiṣẹ́ kankan fún wa. Nàìjíríà ò tí ì tó bẹ́ẹ̀. Ẹ wo bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, former governor of Ogun State. Bàbá ní ó dùn àwọn pé àwọn ò dìbò nítorí pé BVAS ò rí káàdì àwọn. Ẹ wá wò tó wà lè affect irú bàbá wọn, gómìnà tẹ́lẹ̀ rí, aṣíwájú ẹ̀yà kan. Ẹ wo mẹ̀kúnnù tí ó affect. So àti ìtò lo BVAS wọ́n yẹ kí n pè ní pure device of corruption ni pé ẹni tá a gbéṣẹ́ fún tó gbowó tí n tó ṣe fún wa tí òṣìṣẹ́ ta ní kó ṣe, kí ló ṣe sí wa? Ọ̀yàn wa jẹ ni. Ìwà ajẹ́bánu ni olúwa ń bàgẹ́ ní. So BVAS yẹn fún àwọn kan láǹfààní láti lo orílẹ̀-èdè Nàìjíríà ní bàgẹ́. Sẹ́ẹ̀rì tí wọ́n fẹ́ ká gbà sáwọn lẹ́nu pé gbogbo tí wọ́n ti gbé wá lọ́dà, kí wọ́n yọ independence kó bẹ̀ kan sọ di NEC, National Electoral Commission.
Lọ́nà wo?
Yóò dà fún yín. Ta ló yàn alága INEC?
Ìta ń lò lọ́wọ́lọ́wọ́.
Ee, Mahmudu Yakubu.
Ààrẹ Muhammadu.
Ààrẹ lọ́yàn. Ẹgbẹ́ wo làárẹ̀ ń ṣe?
Ẹgbẹ́ APC.
Ẹgbẹ́ mo lè gbà yín ṣiṣẹ́ kí n sọ nǹkan fún yín pé ká ẹ ṣe kẹlẹ́ ní ṣe. Wọ́n ní bí lábá gajọ onírè lọ àátẹ̀ ẹ̀ka ni. Professor more than 10,000, more than 2 million professor ní mẹ́wàá Buhari nìkan. Tí Mahmudu wá fọkọ̀ yóò fọ yóò fẹ́ lómi sí. Ó dé ní. Èjì ní kó bó ṣe wù kí alágbègbè alágbàṣe ọ̀gá tó ẹni kókó fún lọ́gẹ́ ẹ̀. Independent or no independent, èmi mọ́rán ń sẹ́ mọ́sàn fún mi kó lómìnira wájú mi. So National Electoral Commission ó ti da jù INEC káyọ̀ independent school, torí wọn lè dádúró, wọ́n rọ̀gbọ̀kú ni. INEC is not fearable enough to conduct free and fair election. Ẹ̀gbọ́n gbàgbé tí wọ́n ń jà sí pé àwọn commissioner tán gbé lọ àwọn sáwọn state kan, àwọn state láwọn ọ̀fẹ́ wọn. INEC ò lágbàá kan láti ṣe. Àwọn tó fà lé wọn lọ́wọ́ wọ́n ju INEC lọ. Bá ṣe dìbò lọ́n 25 fún agbára tí ń bẹ ní ọwọ́ ààrẹ, tí Mahmood wá ṣe mistake lọ́n 24, Buhari ọyọ apariwo lápariwo. INEC is not independent. Ẹ̀ ń sẹ́ rí ẹni tọ́rọ̀ bá ń dùn àìfi lọ, ṣùgbọ́n ẹ fi lọ̀ mí náà ní tọ́jú mi. Sẹ́ẹ̀rì wọ́n márùn lẹ́kọ̀ọ́kan tí n bá jókòó pé ó dàbí ìgbà pé the Nigerian belongs to the northerner, we the rest, we are squatting. Bí ìgbà payá lẹ́gbẹ́ ni wọ́n àwọn gẹ́gẹ́ náà ní Nàìjíríà. Mo sọ categorically gẹ́gẹ́ kí mo jẹ́ ọmọ Yorùbá, kò sí ẹ̀tọ́ kàwé tó Yorùbá.
The highest number of professor, Èkìtì ló ní ilẹ̀ Yorùbá ni. We are talking from Oyo State now. Ẹ mú professor, ẹ ka professor Oyo State nìkan, ẹ lọ ka professor from other three northern states, ẹ rí i pé kí wọ́n tó lótò Oyo State bá yóò pẹ́. Ó sọ pé wá ti wá di ibi tá a ti nílò ọlọ́pọlọ, tá a ti nílò ọ̀mọ̀wé, Haúsá wọn ó ti bẹ̀. So ẹ jẹ́ kí wọ́n gbé kẹ́yà mi náà conduct ìbò, káwo ohun tí ó ṣẹlẹ̀. Ìgbà ńlá tó wọn bàyá INEC wà independent or no independent. Báyìí là ń ṣe ọ̀rọ̀ INEC chairman. If one result yẹ já ṣe báyìí wò. 1993 election is the most free, fair and credible election in the history of this country.
That's June 12.
June 12. Although it was nullified, although ó sì remain as the debate topic láàrin àwọn political scientists till today pé it's not possible, but general belief ni pé it's the most credible election. Ta ló conduct election? Professor Nwosu is an Igbo man. Sẹ́ẹ̀rí tí àǹfààní kan bá di fìsíbì kan jù, yóò mọ bọ́ sọ àwọn opportunists, not the capable. I'm not saying Professor Mahmood Yakubu is not capable o, but tí àǹfààní bá ti fìjù síbì kan, yóò mọ bọ́ sọ àwọn opportunists. It affect a lot of sector. Pẹ̀lú ọ̀rọ̀ election nìkan kọ́ ló affect a lot of sector. Okay, NECO headquarter kò sínú bá ń sọ, ọ wà ní Minna. Niger State is the highest state, largest state in Nigeria in landmass. Wọ́n ní Kánò lọ́pọ̀ jù. Ẹ mú Benue kún. State mẹ́rẹ̀ẹ̀ta yẹn, ọmọ tí ń kọ NECO níbẹ̀ lọ́dún kò tọ́ wọn ní kọ NECO lọ́yọ̀ State, and they will decide their destiny from Minna. So kìí sọ̀rọ̀ election nìkan, ó kàn jẹ́ pé election ló délẹ̀ ní ìsín ni ká gbé INEC chairman náà kúrò ní ọ̀dọ̀ àwọn northerners. Àwa náà lọ́pọlọ, a lè dìbò. Bí mo ṣe wà yìí, mo ṣe chairman electoral commission gbogbo ọmọ Ọ̀yọ́ State nínú poly veteran of Ibadan when I was a student. A sì dìbò, kò sì sí kankan. So tí mi kékeré bá lè ṣe àwọn tó kọ́ wa ń kọ́ ẹ sà. I have a letter tó yẹ pé master's degree lórí lọ́wọ́. He talk brilliantly than some professors. How you say àwọn alákàwé jù, ó yẹ kó tọ̀rọ̀ wá ti wá dọ̀rọ̀ nǹkan tá ti lo ìwé, lo ọpọlọ náà tí wọ́n ń gbé lọ. Ẹ jẹ́ ká gbé pò ń bẹ̀.
Ṣé ẹ lérò wípé bí ìbò yẹn ti lọ lẹ́yìn tó mú kí àjọ elétò ìdìbò INEC kó kéde aṣíwájú, ṣé bẹ́ẹ̀ náà lórí?
A bíbò yẹn ṣe lọ, tí ọba rí bẹ́ẹ̀ ní INEC ò ní kéde aṣíwájú. Nígbà àwọn káàbọ̀ lóòótọ́, 8 million plus lónìí, Àtíkù ní 7 million plus, I think Peter Obi ní 6 million plus. Bùkẹ́ta tó lóun ọgbà pòun lòún wọlé bò, bùkẹ́jì lóun ọgbà pòun wọlé bẹ́ẹ̀ tí pé ó láàrin méjì ń pa. Ọ̀rọ̀ 2019 láàrin Àtíkù àti ààrẹ Buhari ń bẹ́ kóòtù dì sí. Bí tòun àti Tinubu náà ṣe wà ń kọ́ tìǹú tásíwájú òfin ọdún 8 ọlọ́mọpa.
Ọdún 8 bò.
Ọdún 8 lọ́rọ̀ ààrẹ Nàìjíríà ti dì nísìn. Kò sẹ́ni àti gómìnà àti chairman, kò sẹ́ni tó sọ ọdún 8 ní ọdún 4 míì. Kò sì sẹ́ni tó wà lórí ipò tí wọ́n fẹ́ dìbò tí ó lù sí. Ní 2015, bàbá wa Súlẹ̀ Mẹ́ta máa kọ́ lọ́wọ́ fọ̀rọ̀ kẹ ọ̀sán wọn kí Jonathan sẹ́mọ́ndówí. Ó ní Jonathan is not a politician, he is a statesman. Gẹ́gẹ́ bí àgbàlagbà òye lọ́dún náà pé bàbá yẹn mọ̀ yìí pé kò easy fún incumbent láti accept defeat. Ẹ sì rí i pé ààrẹ Buhari ẹlẹ́ẹ̀kìíní ó wọlé, ẹlẹ́ẹ̀kejì ó wọlé, aṣíwájú náà wọlé ẹlẹ́ẹ̀kìíní, wọlé ẹlẹ́ẹ̀kejì. Kọ́lọ́ mọ́ pa gbogbo wa kọ́mọ́pọ̀ náà torí kó lóṣèlú ni kò sólótò ìjọba ìlú sí sẹ́wọ́n láti kó àti Òbí àti bàbá wa aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Alhaji Àtíkú Abubakar àti Peter Obi, olóṣèlú làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n jọ gbọ́n ọgbọ́n òṣèlú ni. Ẹni ọgbọ́n rẹ̀ borí lọ́tẹ̀ yìí ńlọ́wọ́lé o. Nígbà wọn ní pé Buhari ni ọ̀lọ́ ní òdìbò ṣe kó rí, wọ́n ṣẹlẹ̀ síbò senator, wọ́n ṣẹlẹ̀ sí rep. Peter Obi gbẹgbẹ́ kò tọ́dún kan, ó ní rep senator 6, rep 34, ìbò bẹ́ẹ̀ náà pí ọ. Àwọn tó wọlé PDP náà ní House of Assembly ní rep tó wọlé senator, ìbò bẹ́ẹ̀ náà pí ọ. Tí ìbò aṣíwájú ọ̀bà pí ọ, mẹ́ta ńlá tó di. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ sọ ni pé ọlọ́gbọ́n làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹni ọgbọ́n rẹ̀ borí lọ́wọ́lé. Asárí màgòmágò náà fídíò capture rẹ̀ ibi tá ti ń tẹ ìbò fún Òbí náà. Èmi ò tí ì táwọn ti APC wọ̀ lórí ẹ̀rọ ayélujára, èyí tí táwọn ti PDP lórí ayélujára gan pé ó lójú ẹni tí ò nírú ọgbọ́n nínú wọn. Ọgbọ́n tí Òbí fi wọlé ọdún 8 ní Anambra láti fi wọlé bákejì ààrẹ tó fi jẹ́ pé Buhari wọlé 2015 tí ò pé wọn lọ́tẹ̀ yìí tó dọ́gbọ́n ẹ̀wẹ́.
Àtíkù sọ 2018, ó láwọn ọmọ wọn ṣe rule àwa, we masses, we know how we rule you people. So we elite, we know how we rule you people. Ruling of elite ọwọ́ lórí Àtíkù náà nù. Ṣé ẹ rí nǹkan ṣẹlẹ̀ ní pé olóṣèlú ò ní gbà pé òun lùsì. Àtíkù ti jẹ gbákejì ààrẹ rí, Peter Obi ti jẹ gómìnà rí. Wọ́n mọ yìí tí mẹ́rin kí yóò dìbò kí yóò win ní. Ẹ wà rántí pé tí n bá sì ká bí ẹ̀kẹ́ láti pọ̀ wá rèé, ọjọ́ orí is not at his side again. By 2027 yóò ti clock 80. Ó ti rí pé this is the last chance. Ó ti bọ́lẹ̀, ó ti lulẹ̀. Peter Obi is still young, but torí àwọn àtìlẹ́yìn tó rò pé òun ní, ó rò pé I'm capable to be elected. Kọ̀mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀tọ́ ọlọ́gbọ́n ni wọ́n, ẹni ọgbọ́n rẹ̀ borí l'INEC announce. Ọgbọ́n tí Peter Obi fi conduct ìbò l'Anambra fọdún 8, Àtíkù fi conduct ìbò as vice president tó wọlé, iná wọn lò. Aṣíwájú náà ti lò tọdún 8, ọ̀pọ̀ kí aṣíwájú lò ti 24 years tiẹ̀. Sẹ́yìn pé ẹni ó gbé 100 ọdún láyé àtẹni ó lọ 100 ọdún láyé, inú ìrírí wọn ti jọ mọ́ sọ̀rọ̀. Ìrírí àtọgbọ́n aṣíwájú lójú borí ibi eléyìí dénú. Ìrírí àtọgbọ́n aṣíwájú lọ́jọ́ borí. Ẹ̀rí pàṣípàṣípàṣí ọ̀sẹ̀ mọ́ borí. Àkọ́kọ́ kọ̀ọ̀kan dọ̀tẹ̀ lẹ́sẹ̀ kò lùsì rí. Ẹ lọ yẹ̀wò ìtàn rẹ̀ wò. Ẹ̀kejì ni wípé aṣíwájú ti fa ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ tó ti wọlé ìbò. Sẹ́ẹ̀rí lákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ ìdìbò wa, àkóbá tí irú nǹkan bá ń tí ọgbọ́n tó bá mú ẹni tí ọ̀yẹ́ kó dépò dépò lè ṣe ni pé mẹ́ta ni political nature. Wọ́n ní ọ̀kan parochial, ọ̀kan subject, ọ̀kan participant. Sẹ́ẹ̀rí tí ó máa ń lọ báyìí, àwọn parochial ní ọ̀pọ̀ àwọn parochial yẹn là ń tọ́ pé ọ̀rọ̀ ògbò ọ̀kan mi. Tó bá ń lọ báyìí, àwọn participants làwọn tí ń jáde tí ń lọ dìbò, tó àìdìbò tán kò sí lọ́kàn àwọn ọ̀rọ̀ òṣèlú mọ́. Àwọn subject nìyẹn. Participants ló yẹ kí gbogbo èèyàn jẹ́ pé màá dìbò, ọ̀rọ̀ ìjọba náà sì kàn mí. Àkọ́kọ́ ná, ẹni tó bá fi ọ̀nà èrú dépò, ẹ mọ̀ yẹn tí kò wùwà rere 70%. Tó bá ṣe 30 or 40, mistake ni. Torí pé ẹni tó gain power through a corruptible means, ẹni tó bá yìn àjò corruption, tó bá pè sí, tó bá pè nǹkan tí kò yẹ kó ṣe lòun fẹ́ kó ṣe, yóò ṣe. Tó bá kó owó tó nínú rẹ̀, mo fẹ́ yẹ pé Ọlọ́run ló gbé mi wọlé, tó bá ní pé nǹkan báyìí kí n sọ tí màá ní ṣe, ìgbà tó láti rí mi lọ́wọ́, kí ló tó fi kó bá mi. Àkọ́kọ́ náà ni pé irú ẹni bí òní lè ṣe dáadáa. Ẹ̀kejì ni pé yóò nira fún àwọn ọmọ orílẹ̀-èdè láti gbàgbọ́ pé Ọlọ́run wọn ń gbìyànjú dípò. Ẹlẹ́ẹ̀kẹta tó wá burú jù bẹ́ẹ̀ ni wípé àwọn èèyàn sọ ìgbẹ́kẹ̀lé wọn nínú ìjọba nù. Àkóbá tó lè ṣe fún wa nìyẹn. Yóò kọ́ bètò òṣèlú wa jẹ́, yóò bètò ìjọba wa jẹ́ àti ìgbáyé àwọn èèyàn gan. Tó lè tó bá ti nira fún aláìgbà kọ́lọ́ ní gbìyànjú dípò, wàhálà ń bọ̀ kọ́, wàhálà ti dé nu.
Mo lérò pé ẹ̀yin tí ẹ wò wá lé, ẹ ń gbọ́ bí àti ń yiri rẹ̀ wò lórí ìhà tó kọ sí wọn nípa ti ètò ìṣèlú àti nípa ètò ìdìbò èyí tí a ṣe kọjá, tí ṣe ètò ìdìbò ààrẹ àti ti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti nílá. Mo lérò pé bí àti ń sọ yóò máa wù ẹ̀yin náà bí kó jẹ́ wípé tó ẹ̀yin là sì ń gbọ́ lẹ́nu rẹ̀. Ọlọ́gbọ́n gbogbo wa, ẹ̀yin náà ní èrò kan tàbí èkejì, ẹ lè fi ṣọwọ́ nípa àtẹ̀jíṣẹ́ yín, comment. Bákan náà, ẹ lè tẹ ìka ìfẹ́ràn àti ìnífẹ̀ẹ́ sí yín sórí ìkànnì wa, Drive TV.
Drive TV, driving you round the world.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.